Nation ní ti gbogbo wa ni, kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí Nàìjíríà ti bàjẹ́ o. Ah, bàbá àgbà.
Gbogbo media ti gbórí wọlé o, aláyé kíkú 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 wọlé ìsinmi abẹ́ ìsinmi abẹ́ mi lọ́nà àmì lọ́nà mo lè ṣe àmì lọ́nà. Wọ́n sá bro, mo ti gbórí wọlé, ṣé bọ́ọ̀sì máa wọlé wọlé wọ̀?
Mo ti dé na three. Máa kàn yín lára nísìn, máa kàn yín lára. Ẹ padà sínú ilé, máa kàn yín lára. Mo máa kàn yín lára nísìn in another 10 minutes, in another 10 minutes, in another 10 minutes, in 10 minutes, in 10 minutes. Mo ní in 10 minutes. Lọ́wọ́ mi fún ọmọbìnrin. Ẹ má bínú, èèyàn wa, network ẹ ló ń ṣe ségesège. Wọ́n lọ sí Heathrow Airport bàtà tètè kúrò nílé. Ẹni tí mo lọ bá gan ti dé airport. Ẹ̀gbọ́n mi ti dé láti Yankee. Easy ti gbórí wọlé, Easy ti gbórí wọlé. Hello, ìyá ìbejì. Àlàáfíà, àdúpẹ́ fọlọ́run. Àwa nìyẹn. Àmín. Mo lè sọ̀rọ̀ nísìnyí, mo wà lórí live nísìnyí, àbèjì, so àdìmọ̀lẹ̀ ẹ tí bá ṣe tán máa pè yín. Mo wà lórí train right. Alright. Ẹ Ṣakiru, ẹ̀gbọ́n mi, ẹ̀rọ pa wà lórí train.
Please mind the gap between the train and the platform.
Mo lọ sí airport.
This is Hounslow East.
Ẹ tí mo fẹ́ lọ bá gan ti dé, ó ti dé before me.
This is a Piccadilly Line service to Heathrow
Àwọn ìpè flight wọn ó land early nìyẹn. Ògúnmọ́lá, báwo ni jàre, brother mi? Mo fẹ́ sáré dé Heathrow. Ìyàwó Táíwò Kíkẹ́, Prince Adémọ́lá Heritage, àlàáfíà. Hello, Godfather Oracle.
Next station is Central.
Akúdàjì. Ṣàlàáfíà.
Please mind the gap
Ohun yìí gan ti ṣe bí tẹ ẹsẹ̀ ń jí ni o. Ó dà bẹ́ẹ̀, bó ṣe láti rí nìyẹn, bó ṣe láti ẹ ìrọ̀lẹ́ ìkọlẹ̀ náà máa dé àbí? Airport wo lẹ máa gbà wọlé? Ok, so tẹ bá dé Stansted, tẹ bá bọ́lẹ̀, ìbọ̀lẹ̀ tí máa wọ ìbọn train wọlé máa ti ẹ máa mú train dé. Ẹ náà ní tẹ máa ṣe ni pé because láti Stansted yẹn, train tẹ máa wọ̀ tó máa fast òun ni one train, Stansted Express. So ìyẹn ò ní gbé yín dé Hackney, but ó lè gbé yín jáde sí Tottenham.
Please mind the gap between the train and the platform.
Kí ló ń pè?
This is Hounslow Central.
Bọ̀.
This is a Piccadilly Line service to Heathrow Terminals 4 and Terminals 2 and 3.
Kí ló ń pè station yìí? Tottenham Hill. Èmi lè pàdé yín ní Tottenham Hill, màá wá lọ mú yín wọnú train tó máa gbé yín dé Hackney. Àwọn tó dẹ̀ máa connect yín wá gbé yín láti Hackney. Ẹ màá send message sí yín because train tẹ máa wọ̀ yẹn, because liver, oh yes, train direct no bọ́ọ̀sì yẹn àtúnṣe máa lọ gbé yín padà lọ sí ìgboro pátápátá ni. Ìyẹn máa tún máa delay.
Is Hounslow West.
Tẹ́ bá wọ bus, ìyẹn máa lọ já yín either sí Liverpool Street, which is
This train is for Heathrow Terminals 4 and 2 and 3. Customers for Heathrow Terminal 5 should change here and wait for a train to Terminals 2 and 3 and 5.
Mo kí gbogbo lẹ́kàárọ̀.
Ẹ̀gbọ́n mi Shakiru, yeah, the Oracle kíní lẹ máa á bínú jàre, network yẹn ló ń ṣe ségesège. Mo ní kíní ni kẹ́ rà. Tẹ bá ra, ẹ bá ra open return. Open return ẹ mí pé ẹ lè lò padà nígbà tẹ bá máa fi padà. Ẹ ti understand mi sìn? So ẹ má ra bus, ẹ ra open return train dé Tottenham Hill. Máa send gbogbo details yẹn sí yín. So èyí tẹ bá wọ̀ wá nísìn, that means pé anytime tẹ bá fẹ́ padà lọ, station yẹn náà lẹ ti máa lọ connect padà. Tẹ bá ní kẹ́ wọ bus, bus máa gbé yín jáde padà lọ sí ìgboro again ni. But irú eléyìí tí mo sọ yìí nísìn, àwa lè connect pẹ̀lú yín láti Tottenham Hill, màá wá mú yín wọnú èyí tẹ́ máa bá lọ sí, because láti bẹ̀rẹ̀ dé Hackney kò jìnnà mọ́. The difference wà pẹ̀lú train àti bus, but at least ìyẹn wà quicker, because tẹ́ bá ní kẹ́ wọ National Express, wọ́n ní kẹ́ wọ yẹn, ìsídà kẹ́ lọ bá dé Liverpool Street.